My name is Abayomi Gbajumo Gbajumo Craig Gbajumo Craig Gbajumo Craig.
One house, one house, please.
ATM.
Wèrè wo nu?
You bring a stranger into my house and you're telling me pé bá ṣe máa win election.
Come on, Tim, stop sounding worked up. Her name is Ola and she's very pleasant.
Ṣé mi ò kí ń ṣèyàn ni? Ṣéyàn kan ló bí mi ni? Ṣé mo wọ̀wọ́ látọ̀run ni? Ṣé kí ló bí mi ni?
Lágídí. Wò lágídí.
Ọpọlọ agbárí la máa mú, kò lè ṣẹ̀dá Ọlọ́run kan tó lè mú wa àfi tọ́lọ́run bá fún wa.
Ibo! Ah!
I think you need a replacement for me in this house. Getting out.
Irọ́ ló pa. Ibi tí mo bá lọ àjọ lọ ni.
Èmi àti ẹ.
Wo Wo Bílẹ̀ bílẹ̀ èmi ká mọ̀ orúkọ
Kò jáde. Ọ̀yá sọ mi. Èmi àti ẹ. Èmi àti ẹ.